Èyí nìdí tí Gómìnà Adeleke fi ṣàbẹ̀wò sọ́dọ̀ Ààrẹ Tinubu TICC. Ìgbìmọ̀ tó ń ṣàkóso ìpolongo ìbò fún Gómìnà Adémọlá Adeleke lọ́sùn, The Imole Campaign Council, ti sọ pé àbẹ̀wò tí gómìnà náà ṣe sọ́dọ̀ Ààrẹ Tinubu lọ́jọ́bọ̀ tosidee ogúnjọ́ oṣù yìí wà ní ìbámu pẹ̀lú àṣà òṣèlú tó wà lórílẹ̀‐èdè Nàíjíríà. Nínú àtẹ̀jáde kan tí alága ìgbìmọ̀ náà, Honorébù Bámidélé Salam, fi síta ló ti sọ pé àhesọ lásán ni bí àwọn kan ṣe ń sọ káàkiri pé ṣe ni Gómìnà Adeleke fẹ́ẹ́ sá kúrò nínú ẹgbẹ́ Accord wọnú ẹgbẹ́ APC lọ ló ṣe lọ sọ́dọ̀ ààrẹ. Gẹ́gẹ́ bí Aláròye Tuntun ṣe gbọ́, Bámidélé ṣàlàyé pé kì í ṣe ìgbà àkọ́kọ́ nìyí tí gómìnà tó bá ṣẹ̀ṣẹ̀ jáwé olúborí nínú ètò ìdìbò yóò lọ sọ́dọ̀ ààrẹ láti fi ẹ̀mí ìmoore hàn àti láti bu ọlá fún un. Ó ní gbogbo ìgbà ni ààrẹ máa ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè yìí àti àwọn ẹ̀ṣọ́ aláàbò gbọ́dọ̀ fààyè gba ìdìbò tí kò ní ní èrú nínú ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìdí sì nìyẹn tí wọ́n fi gbọ́dọ̀ yin ààrẹ láwo fún àṣeyọrí ìbò Ọ̀ṣun. Ó ní àbẹ̀wò náà tún fún ààrẹ, ẹni tó jẹ́ bàbá fún gbogbo ọmọ orílẹ̀‐èdè yìí, àti Gómìnà Adeleke láǹfààní láti sọ àsọyépọ̀ lórí ètò àlàáfíà, ètò ààbò, ọ̀rọ̀ ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn gbogbo wàhálà ìdìbò ọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe wí, àbẹ̀wò gómìnà àtàwọn aṣáájú ìgbìmọ̀ ìpolongo ìbò rẹ̀ sí ọ̀dọ̀ Ààrẹ Tinubu kò ní nǹkan kan ṣe pẹ̀lú pé bóyá ṣe ni wọ́n fẹ́ẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ APC bí àwọn kan ṣe ń sọ káàkiri. Ó ní àwọn kò tiẹ̀ mẹ́nu ba nǹkan tó jọ bẹ́ẹ̀ níwọ̀nba àsìkò táwọn lò lọ́dọ̀ ààrẹ lọ́jọ́ náà. Ìgbìmọ̀ náà dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Tinubu fún àǹfààní tó fún wọn láti ṣàbẹ̀wò sọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n tún fi dá àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun lójú pé gómìnà yóò máa tẹ̀síwájú nínú onírúurú iṣẹ́ rere tó ń ṣe káàkiri. Lẹ́yìn tí àjọ INEC fún Gómìnà Adeleke ní ìwé-ẹ̀rí pé òun lòún gbégbá orókè nínú ìdìbò gómìnà tó wáyé lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún yìí ló lọ sọ́dọ̀ àwọn orí adé àtàwọn àgbààgbà kọ̀ọ̀kan nínú ẹgbẹ́ Accord. Àárọ̀ ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ló tẹkọ̀ létí lọ sọ́dọ̀ ààrẹ nílùú Àbújá níbi tó ti dúpẹ́ lọ́wọ́ rẹ̀ tó sì fi sátífíkẹ́ẹ̀tì náà ya fọ́tò pẹ̀lú rẹ̀. Lára àwọn tó tẹ̀lé Adeleke lọ ní olórí òṣìṣẹ́ lọ́fíìsì gómìnà Alhaji Kazeem Akinleye, olórí ìgbìmọ̀ asòfin Ọ̀ṣun Ọ̀nàrẹ́bù Adéwálé Ẹgbẹ̀dún, Ọ̀nàrẹ́bù Lérè Oyèwùmí, Ọ̀nàrẹ́bù Bámidélé Salam, Ọ̀nàrẹ́bù Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì àti Ọ̀nàrẹ́bù Sunday Bisi.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.